Tá a máa fi sọ ìtàn rẹ̀, òun náà ní kájà ní ìyàwó ó dáa o. Innamal a'malu binniyati. Ẹ dákun, ẹ fi kíní yìí lẹ̀ torí Ọlọ́run. Innamal a'malu Binniyya fa innama likulli imrihi ma nawa.
Binniyati.
Gbogbo iṣẹ́ láyé pẹ̀lú àníyàn ni o. Gbogbo iṣẹ́ láyé pẹ̀lú àníyàn ni. Abẹ̀rẹ̀ náà nù ní. Ìjọ tó bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí ń gbòòrò, àwa tá a bẹ̀rẹ̀, ìjọ tá a bẹ̀rẹ̀, á mà wá o. Ìjọ tí Nasfat bẹ̀rẹ̀, kì í ṣe pé ó pọ̀ náà bẹ́ẹ̀, láti ibìkan náà ló ti bẹ̀rẹ̀. Àmọ́ ìtí ó máa jẹ́ ọ̀rọ̀ ṣókí fún gbogbo wa tá a wà ní Jamali, òun náà ni wípé káníyàn wa ó dá síra wa, àti Nesfatu àti Jamali àti Karibu àti gbogbo tí ń jẹ́ society pátápátá, kódà àti àwọn alùtasawuf, kò síbi tí gbogbo wa ó ti pàdé ibi la ilaha illallah Muhammadu Rasulullah. Wọn ò júwe nǹkan míì fún wa bí gbogbo bí tá à ń lọ. Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wàláhì ẹ̀ Yorùbá Ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá Yorùbá Ànábì jù báyìí lọ.
Sallallahu alaihi wasallam. Inna dina Muhammadin wa kitabahu akwa wa akwa mukila wa kitabahu akwa wa akwa mukila.
Allahu akbar. Allahu akbar. Inna dina Muhammadin.
Sallallahu alaihi wasallam.
Ó ní kí n rọra máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Inna dina Muhammadin.
Sallallahu alaihi wasallam.
Wa kitabahu akwa wa akwa mukila. Wa kitabahu akwa wa akwa mukila. Ànábì wa mọ́sálásí ńjọ́ kan
Sallallahu alaihi wasallam.
pẹ̀lú àwọn sàhábé. Ànábì wa ń kó àwọn sàhábé lẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ẹ dákun torí tọ́lọ́wọ́, ẹgbọ́n tí mo fẹ́ wí.
Sallallahu alaihi wasallam.
Innamal a'malu binniyat fa innama likulli imri'in ma nawa. Faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi. Ìjìrá tá a ṣe kúrò láti ibì kan bọ́ sí ibì kan lónìí, ẹni bá ṣe é torí tọlọ́hun yóò pàdé Ọlọ́hun torí Ọlọ́hun.
Allah.
Ẹni bá ṣe ń torí nǹkan míì yóò rí ẹ̀san torí tó fi ṣe é òní. Ànábì wọn kọ́ àwọn sàhábẹ́ lẹ́kọ̀ọ́.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ọkùnrin kan wọlé o. Ará alẹ́ àlìjánnà ni. Àwọn sàhábẹ́ wọn wò fẹ̀tòfẹ̀tò. Sànàbí la yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì kì í sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nu.
Sallallahu alayhi
Tọ́lọ̀ ń bá pè sínú ara rẹ̀ náà lànàbí ó gbé jáde. Kò pẹ́ sígbà náà ni bàbá kan bá wọlé. Ó bá jẹ́ kó lẹ́gbẹ̀ẹ́ kan nù mọ́ṣáláṣí. Wọ́n ṣe wáàsí tán, ó kálukú túká. Ó dijọ́ kejì. Ànábì ní
Sallallahu alaihi wasallam.
rajulun min ahli jannati ya'ti. Ọkùnrin kan tún wọlé o. Innahu min ahli janna. Ará alẹ́ àlìjánná ni. Bàbá tó wọlé lánàá, òun náà ló tún ṣe kíni, ló tún wọlé lónìí. Gbogbo àwọn sàábé wo ra wọn fẹ̀tọ̀fẹ̀tọ̀ pé ah ah, bàbá yìí ṣe wá sórí ire tẹ́yẹ́yẹ́ báyìí tànàbì fi rí iná sí níjọ́ kìíní, tànàbì fi rí iná sí níjọ́ kìíní.
Sallallahu alaihi wasallam.
Ó tún dijọ́ kẹta, Ànábì lọ́kùnrin kan wọlé.
Sallallahu alaihi wasallam.
Yáni rajulun min ahli aljanna. Ara alẹ́ àlìjánná ni.
Bàbá tó wọlé ń jẹ ẹ̀ta tó wọlé lánàá náà ló tún wọlé lónìí.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá ń pariwo Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Wọ́n wá túká níjọ́ kẹta. Ńgbà wọ́n túká, Abdullahi ibn Umar nínú àwọn sàhábí àgbà fún Ànábì ló wá wò pé ẹni Ànábì rí iná sí níjẹ̀ta lánàá lónìí yóò ní sẹ́ẹ̀rẹ̀ kan tí ń ṣe fọ́lọ́hún tá Ànábì fi rí pẹ́ ní àlìjánnà.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Àfi kí n tẹ̀lé délé, kí n lọ́ọ́ worú iṣẹ́ wo ni máa ṣe, kí n worú àwẹ̀ wo ni máa gbà, kí n worú náfìlà wo ni máa yàn. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo wa pátápátá á padà dìtàn. Kun hadisan hasanan liman wa'a innama al-malihu hadithun ba'dahu wa kun hadisan hasanan liman wa'a. Gbogbo ọmọ èèyàn pápátá ní ó dìtàn o. Ìtàn wo ni wọ́n fẹ́ dì nínú ayé tó bá wà láyé àti tó bá kú láyé tán?
Allah Allah.
Ìtàn wo lèmi fẹ́ dì? Ìtàn wo ni wọ́n fẹ́ jẹ́? Ṣé tàn kọ́ da nǹkan rú ni àbí tàn kọ́ tó nǹkan ṣe? Abdullahi ibn Umar wá tẹ̀lé bàbá yìí lọlé. Ó wá sọ fún bàbá yìí pé ó wo òun kó òun bá a najú ọjọ́ mẹ́ta. Bàbá yìí ó sì mọ àníyàn tó ń gbé wá tí Abdullahi ibn Umar tó gbé wá. Kí nǹkan bá yín ṣe fàájì fúnjọ́ mẹ́ta. Ìjọ àkọ́kọ́ wọ́n jọ mẹ́nu lé, ó di lálẹ́ wọ́n sùn. Abdullahi ibn Umar ó di lóru ìrètí kí bàbá yìí ó dìde. Bóyá náfìlà kan ní máa ń yàn ni tànàbí fi máa pẹ́ ní àlìjẹ́nà.
Sallallahu alaihi wasallam.
Bóyá dùn kan ní máa ṣe ni. Ó sàrí pé ìharun ọkùnrin yìí pọ̀. Ó sùn tó fi dàárọ̀ ni. Abdullahi ibn Umar ní bóyá iṣẹ́ tó ṣe lánàá pọ̀ púpọ̀ ni. Ó dijọ́ kejì náà bẹ́ẹ̀. Ó dijọ́ kẹta náà bẹ́ẹ̀, oorun yìí ni. Abdullahi ibn Umar ní ó yẹn náfìlà, ó kírun lásìkò, ó ṣàdúà, bọ́ọ̀lù tí wàá jẹ́ ní ire tànàbí ní ẹni àlùjánnà wọlé ńjọ́ kìíní, ńjọ́ kejì, ńjọ́ kẹta, ìwọ ló wọlé. Kí wàá lè ṣe fọlọ́hún gan? Ọwọ́ máa lọ tóun fẹ́ wá lọ́dọ̀ rẹ̀, òun ò rí. Àbáyé lọ́wọ́ ní nǹkan kan tóun ṣe. Sẹ́ni tí dáadáa ti mọ́ la ọlọ́wọ́ ní nǹkan kan. Déédéé báwọn èèyàn ti ń kírun lèmi náà ń kí. Déédéé báwọn èèyàn ti ń gbàwẹ̀ lèmi náà ń gbà. Àmọ́ tí mo rò pé bóyá Ọlọ́run lè máa fi tijú ẹ̀ mọ́ mi la, òun ni wípé òun kàró náà ní o, òun ọmọ bóyá òun náà lọ́lọ́run wò. Kí ni kan náà? Ọlọ́run kì í di ọmọ làkejì mọ́nú.
Allahu akbar.
Ọlọ́run kì í sì sọ̀rọ̀ ẹ̀yìn. Bọ́rọ̀ bá ti rí lòun máa sọ, àmọ́ kó dẹ́yìn kó wọ́n sọ kó wọ́n tújú ká sí yàn lójú rẹ̀, kó dẹ́yìn rẹ̀ kó wọ́n máa bàá jẹ́, Ọlọ́run kì í ṣe é.
Allah.
Bẹ́ẹ̀ bá sì ń bá òun jà, òun ò ní jẹ́ kí ilé ó wọ̀, tó kórùn ọjọ́ náà ó wọ̀, tó wọ́n ti fi lọ sálámà sí padà pé sàlámù aleikum.
Ta parí ìjà.
Ó ní sẹ́ńtọ́ wá ṣe náà nù ni, ó ní tó ní tó wúrò pé bóyá òun ń ṣe nù. Òun kì í banújẹ́ sóore olóore. Kó máa dáa fún yẹn kó wọn máa wá banújẹ́, Ọlọ́run kì í ṣe. Abdullahi ibn Umar bá lọ́dà Nẹ́bí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìgbọ́lọ́dà Nẹ́bí ẹ̀ Yorùbá Nẹ́bí fa.
Sallallahu alaihi wasallam.
Abdullahi ibn Umar wá sọ fún Nẹ́bí pé nítorí sọ fún wa njọ́ kìíní, njọ́ kejì, njọ́ kẹta, mo tẹ̀lé bàbá náà lọ lé, mo fẹ́ wo iṣẹ́ tí ń ṣe. Ìwà àríṣẹ́ kankan tí ń ṣe, àmọ́ tó sọ fún mi ní kó òun máa ń ṣe báyìí, òun máa ń ṣe báyìí, òun máa ń ṣe báyìí. Ànábì ní tí ń ṣe náà lónìí tó dùn mọ́ Ọlọ́run ló tọ́lọ́run fi pè lẹ́ni àlùjánnà.
Allahu akbar.
Innamal a'malu binniyati. Iṣẹ́ wo ni wọ́n ṣe ń jàmálí? Ọ̀rọ̀ wo ló máa sọ ń jàmálí? Ìrìn wo ló máa rìn ní jàmálí? Àníyàn tí Sheikh Abdullahi fi gbé kalẹ̀
Qadama Allah hayatahu.
láàrin wọn àtọlọ́run ló wà. Ẹ̀dá tó bá hun agbọ̀n, Ọlọ́run ní ẹ̀dá ní hun agbọ̀n, Ọlọ́run ní máa hun ribiribi.
Allah.
Ẹ̀já níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú bíbẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ yìí.
Ẹ jẹ́ alọ́kàn tó dáa pẹ̀lú bíbẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ yìí. Bá a bá ti ní gbogbo tá a wí yìí, ẹni pé gbogbo ọ̀rọ̀ wa yóò máa júṣe.